OSBC ilé àwíyé 104.5 FM àmì ìkàyé àkùkọ gàgàrà tó gorí ọ̀pẹ̀rẹ̀ ilé téńté. Ọmọ pọ́n lórúkọ epo, ọmọdún lórúkọ iyọ̀, awọ̀lúmọ̀tẹ́ lórúkọ mi, èjìrẹ́ ọmọdé gbọdù, owó olúwa ló dórí ẹ̀wà fàkúkọ. 104.5 FM, àwọn aṣáàlàyé ń gbọ́.
December kó má kó wa lọ́mọ lọ. December kó má kó wa lẹ́bí lọ. Oṣù bàbá bàládé. Bàbá lókè ṣọ́ wa nínú ìbànújẹ́. December kó má kó wa lẹ́bí lọ. December kó má kó wa lọ́mọ lọ. December kó má kó wa lẹ́bí lọ. Oṣù bàbá bàládé. Bàbá lókè ṣọ́ wa nínú ìbànújẹ́. December kó má kó wa lẹ́bí lọ.
Ọdún tí wá sí kẹ́yìn o, bàbá lókè kó sọ wá lọ́dún tuntun. Bàbá màrún tí ó pa wá lẹ́kún Èdùmàrè, wá sọ wá lọ́dún tuntun. Ọdún tí wá sí kẹ́yìn o, bàbá lókè kó sọ wá lọ́dún tuntun. Bàbá màrún tí ó pa wá lẹ́kún Èdùmàrè, wá sọ wá lọ́dún tuntun.
December kó má kó wa lọ́mọ lọ. December kó má kó wa lẹ́bí lọ. Oṣù bàbá bàládé. Bàbá lókè ṣọ́ wa nínú ìbànújẹ́. December kó má kó wa lẹ́bí lọ. Bàbá mi àtòbàjáyé, aboyún ilé jẹ́ kó bí wẹ́rẹ́, àwọn àgàn jẹ́ kó ọ̀rọ̀ mọ́ bí, ohun tí ò tó jẹ́ kó tó ṣẹ́kù, pèsè fáwọn aláìní wa. December kó má kó wa lọ́mọ lọ, December kó má kó wa lẹ́bí lọ, oṣù bàbá bàládé. Bàbá lókè ṣọ́ wa nínú ìbànújẹ́. December kó má kó wa lẹ́bí lọ. December kó má kó wa lọ́mọ lọ. December kó má kó wa lẹ́bí lọ. Oṣù bàbá bàládé. Bàbá lókè ṣọ́ wa nínú ìbànújẹ́. December kó má kó wa lẹ́bí lọ. December kó má kó wa lọ́mọ lọ. December kó má kó wa lẹ́bí lọ. Oṣù bàbá bàládé. Bàbá lókè ṣọ́ wa nínú ìbànújẹ́. December kó má kó wa lẹ́bí lọ. Ẹlẹ́dàá ọ̀run òun ayé, òyígíyigì olú ọ̀run, oṣù bàbá bàládé. Bàbá má jẹ́ ká faṣọ ọ̀fọ̀ bóra, má má jẹ́ ká lọ ìrìn àjò àìlọ́dé. December kó má kó wa lọ́mọ lọ, December kó má kó wa lẹ́bí lọ. Oṣù.
You are live. You are live. On Osun Radio. Osun Radio.
Community radio at its best.
104.5 FM.
Radio 104.5 FM, Osogbo, Voice of the West, Nigeria. Muideen Adeleke is standing by for today's edition of Platform.
Good afternoon and welcome on board this week's edition of your weekly issues-based current affairs program on this channel 104.5 FM, Ile Awiye Okebale Oshogbo, Voice of the West. We are reaching you on a very, very, very popular topic, a topic that all of us have been looking forward to. We've been talking about so many professions and professionals. We do advocate, when I say we, I mean journalists do advocate for other professionals. They fight their battles, but in most cases, they don't have anybody left standing to fight their own battles. When you talk of other professions like medical, nursing, talk of engineering, law, and many others like that, even teaching professions, all of them, we champion their causes and we do fight for the welfare of all without leaving anyone behind. But in most cases, you would find it difficult having anyone to really be in the vanguard of really serving and fighting for the cause of journalists, including broadcasters. Today we are going to talk about something about International Day to End Impunity for Crimes Against Journalists. It's a day that was set aside to talk about the plight of journalists all over the world. And November 2, yes, was set aside, not even minding the fact that March 3 was or is World Press Freedom Day, but November 2 was precisely dedicated to issues relating to international, I mean, aim at ending impunity for crimes against journalists. Today, it's going to be an open program, but very shortly, I will be joined in the studio by the chairman NUJ in Osun here, Osun State Council of Nigerian Union of Journalists. No doubt about the fact that quite a sizable number of journalists have been brutalized. Many of them have been attacked, injured, and in most cases, quite a number, alarming number, had paid the supreme price. According to International Press Institute, a total of 45 journalists were killed in connection with their work in the year 2021. And I want to tell you that that same year, the media industry recorded no fewer than 7 unresolved killings, 300 violations and abuses affecting 500 journalists, media workers, and media houses since 2015. And it's already part of history that the likes of Chris Imodibe and Taiwo Awotusi paid the supreme price for venturing to advocating and highlighting the plight of those affected by the Liberian War. You can still recall that. Yes, I want Nigerians to really be in tune with what we are discussing, and to also let us know how they feel about the issue involving journalists, even though some people want to say it's part of the hazards of being journalists, but what can we do to really stem this tide and ensure that journalists are protected? But very shortly, I We'll be joined in the studio, as I told you earlier on, live by the chairman of Osun State Council of Nigerian Union of Journalists. We hope that we will be able to get